Hey, ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ̀ẹ́dẹ̀ ọdún bí sàlàáfíà ni mo bá yín ní tilé toko. Torí Yorùbá bọ̀, wọ́n ní tá a bá ríra ẹni tọ́jọ́ méjì mẹ́ta, láti láti là á kíra ẹni. Ọmọ yín náà ló tún dé o, Táwà Mustapha Ọ̀jọ̀gbọ́n. Fún ẹ̀yin olólùfẹ́ Tawa's Experience, mo tún ti gbé e dé. Ẹ fà péré tẹ̀dí, kájọ wòran ayọ̀, kájọ fojú lóúnjẹ. Fún àǹfààní ẹ̀yin tí ẹ wo fọ́nrán apá kìíní àti apá kejì lórí Tawa's Experience tí mo ṣe fún Òkìkí Film Village tó kalẹ̀ kàṣàgbà sídìí orí Onídùndú Akínyẹlé Local Government. Ẹ wò, ẹ máa bọ̀, apá kẹta leléyìí o. Bẹ́ẹ̀ ni, fẹ́yìn tẹ́ ẹ̀ ṣì wo apá kìíní àti apá kejì, ẹ tètè lọ sórí amóhùnmáwòrán tàbí kí n sọ wípé ayélujára wọn, eléyìí tí gbogbo èèyàn ń pè ní YouTube, tá a tún lè pè ní ìtàkùn àgbáyé. Bẹ́ẹ̀ ni, ẹ lọ síbẹ̀ kí ẹ̀yin ó tẹ Táwà Ọ̀jọ̀gbọ́n TV, níbẹ̀ lẹ́ẹ̀ ti rí wọn lóní rànran. Kí ni mò ń fọ rere? Nǹkan tẹ̀ ti mọ̀ náà ni. Àwọn kan tiẹ̀ sọ pé Táwà, ṣé wọ́n ti fún ọ lówó ni? Èló ni wọ́n fún ọ tó kàn ń fọ rere Film Village yìí? Owó kan náà lárọ̀ Ọ̀yọ́ ṣe, mi ò dá wọn lóhùn o. Torí ìwọ̀fà lẹ́nu, ibi ó wẹ lẹ́nu ló lè rẹ́nu ẹ̀ lọ. Àti pé ṣé wọ́n fún mi lówó lọ́jọ́ kìíní àná tí mo lọ sí Ifẹ̀ Grand Resort tí mo fọn rere ẹ̀ fún yín, tí mo sọ̀rọ̀ débi èrè ejò tó ya wọ́n làbàlàbà tó fẹ́ lé mi tí mo méré. Bí tèmi ṣe rí nù, tí n bá ti rí nǹkan tí ó ṣe mí láǹfààní, tí mo sì mọ̀ pé ó máa ṣe ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko láǹfààní, bí èmi ṣe máa ń mú wá nù kó dìgbà tí wọ́n bá fún mi lówó. Torí mi ò jẹ dòdò débi pé ẹnu mi yóò ṣe kíni, yóò kò dòdò. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀yin náà ní irú àníyàn yìí pẹ̀lú mi, ẹ súré ká lọ. Ṣé ẹ ti rí pé ìkan òjọ̀ kan ni gbogbo àwọn nǹkan tí mò ń mú wá fún yín ní Òkìkí Film Village? Bẹ́ẹ̀ ni, ó sì tún yé mi yéké, dá mi lójú wípé nígbà tẹ́yin ò bá tún lọ, ẹ tún rí àwọn nǹkan kan aláràǹbarà. Torí eléyìí tí mò ń fi hàn yìí, mo ti ṣe láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, wọn ò sì dáṣẹ́ dúró, ojoojúmọ́ níṣẹ́ ń tẹ̀síwájú. Oríṣiríṣi àrà ọ̀tọ̀ ni wọ́n ń gbé yọ. Ẹ rí i pé kan òjọ̀ kan, tàná òjọ̀ tòní, tòní òjọ̀ tàná. Òkìkí Village, mo sọ wípé sinimá ṣíṣe dìrọ̀rùn. Ẹ jẹ́ ń sẹ́mi mú, ẹ jẹ́ ń tún wá lè kàn sí yín o. Eléyìí ò sí pé mo fẹ́ ṣe sinimá nìkan. Fún wọn tí o bá lójú láti fi wòran ayọ̀ nígbà míì gẹ́gẹ́ bí èmi ṣe nífẹ̀ẹ́ sí, ó lè kàn ṣeré lọ síbẹ̀ kó wàwòrán lóníranran. Torí àwọn eléyìí ń ṣe nǹkan tó kàn lè jókòó nílé tó lè rí tàbí tó wà nínú ìwé. Ó wà nínú ìwé tó bá lè ṣe research rẹ̀ dáadáa. Àmọ́ tí o bá ń ṣe irú àwa eléré ipá báyìí tá a bá mú wá sójú móhùnmáwòrán yìí, ṣẹ́yìn mọ̀ pé irú nǹkan báyìí ń bẹ níbẹ̀. Torí ẹ̀ ló ṣe pé àwọn olólùfẹ́ tiwa bá a ṣe ń lọ gangan làwọn náà ń tẹ̀lé wa. Àwọn òdẹ̀ ní lálọ́ àjọ àlọ́ọ̀dẹ́ bàbá lọ àádé ní pẹ̀lú ògùn Ọlọ́run. Ìkọ́ ìkọ́ bálá, ìkọ́ èkejì lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, àyúnlọ àyúnbọ̀ báyìí náà ní ọwọ́ ń yẹnu. Àwa ò lọ, àwa ò dé. Ẹ wo, ẹ máa tó rí Táwà Ọ̀jọ̀gbọ́n o, eléré ipá ọmọ tó ń sọ. Nígbà ó dìbì kan, mo wò ó, mo lọ, mo bọ̀, mo wò ó, mo tún tún wò lára ọ̀tọ̀. Mo ní Táwà, ṣé báwọn nǹkan tí ẹ máa ń sọ pé o ò nídìí ni? Mo ní àà, àwọn tó máa sọ pé Táwà ò ní ìdí, ẹ dákun kí náà fẹ́ fìdí mi ṣe. Ọmọ aráyé mọ̀ ní rídìí tèmi ò, bó tiẹ̀ jẹ́ pé mo nídìí máa ń fìdí mi pamọ́ ni. Ẹ torí mo ṣe ń rèdí skéské nígbà tí mo ṣeré débì kan, eré ipá mi pọ̀, eré ipá mi pọ̀ o, Táwà, ẹ bá torí Táwà sí. Mo lọ, mo wò ó, mo yànnàná, mo fa kò mú òkun gbogbo àwòrán yìí. Ọ̀rọ̀ náà máa ń fa kò mú òkun rẹ̀ yọ, ṣùgbọ́n èmi ṣà ń ṣeré ipá ni. Ẹ wo, ibi ayé bá ti bá ni là á ti jẹ́ jàre, mí nu wo ṣe rí ẹ wo ọmọ, ẹ wo, mo gbádùn ara mi lókìkí Film Village o, ẹ wò ó. Ẹ̀yin náà kí lẹ rí sí ibi báyìí? Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Gbogbo ìgbà tẹ́yin náà bá lọ síbẹ̀, ẹ má gbàgbé pé èmi ni mo kọ́kọ́ sọ fún yín pé ó kí nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Òkìkí Film Village, sinimá dìrọ̀rọ̀. Ẹ jẹ́ ń sẹ́mi.